Ìròyìn ojoojúmọ́ Òmìnira IYPDRY. Òní Ọjọ́bọ̀, 30 oṣù karùn-ún ọdún 2024. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìṣítí lórí orílẹ̀-èdè wa, Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ń tẹ̀síwájú. Ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Ìgbìmọ̀ Ọmọ Yorùbá ti dáràn o. Ọmọ ìbílẹ̀ Yorùbá ṣe kìlọ̀kìlọ̀ fún ọba ìlú Gẹ̀ẹ́sì, èyí ní King Charles. Ẹ̀yin ọmọ Haúsá, ẹ gba ara yín là kúrò lọ́wọ́ Fúlàní, ọmọ ìbílẹ̀ Yorùbá ló sọ bẹ́ẹ̀. Emmanuel Macron tún ti gba ìkìlọ̀ ẹlẹ́ẹ̀kẹta láti ọ̀dọ̀ àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni Sultan ìlú Sokoto gba ṣọ́ra ẹ o láti ọ̀dọ̀ ọmọ Yorùbá. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. À ń bá ọ̀rọ̀ ìṣítí lọ lónìí nípa orílẹ̀-èdè wa, Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá. Ètò ìṣèjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ní kò ní yé wa láì jẹ́ wípé ìtumọ̀ orúkọ wa yẹn, Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, láì jẹ́ wípé ìtumọ̀ orúkọ náà fúnra rẹ̀ yé wa. Èyí ni àlàyé tí a wá ṣe lónìí. Ní àkọ́kọ́, orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè àṣejọba ara ẹni, sovereign country, tí àwọn ìran ọmọ Yorùbá tí wọ́n wà ní orí ilẹ̀ àjogúnbá baba ńlá wọn, pẹ̀lú àṣà kan náà, ìtàn kan náà àti èdè kan náà. Lọ́nà kejì, ó jẹ́ orílẹ̀-èdè tí agbára ìṣèjọba rẹ̀ wà ní ọwọ́ àwọn ará ìlú, republic. Ní ọ̀nà kẹta, agbára tí ó wà ní ọwọ́ àwọn ará ìlú yìí ni àwọn ará ìlú náà kò gbé lé ẹnikẹ́ni lọ́wọ́ bí kò ṣe àwọn ará ìlú náà fúnra wọn. Èyí túmọ̀ sí wípé gbogbo ẹni tí a bá fi sí ipò nínú orílẹ̀-èdè wa jẹ́ ìránṣẹ́ wa tí kò lè gbó wa lẹ́nu, tí kò lè dẹ́rù bà wá, tí a lè gba iṣẹ́ lọ́wọ́ rẹ̀ lákòókò kákòókò. Èyí ni ó fi jẹ́ wípé àwọn tí a bá fi sí ipò ìṣèjọba jẹ́ aṣojú fún wa, nígbà tí ó jẹ́ wípé àwa gangan ni ìjọba. Nítorí èyí, ìjọba ní ilẹ̀ Yorùbá wà fún àwa ará ìlú láti rí wípé ìyà kankan bí ó ti wù kó kéré mọ́ kò jẹ ọmọ ìbílẹ̀ Yorùbá, àti láti rí wípé ohunkóhun kò dúnkòokò lájà mọ́ agbára ìṣèjọba ara ẹni orílẹ̀-èdè wa, yálà nípa ti ara ni tàbí nípa ètò ìnáwó wa tàbí ààbò agbègbè orílẹ̀-èdè wa. Ní ti àṣà àti ìgbé ayé wa, ọmọlúàbí ni Yorùbá jẹ́. Ọmọlúàbí yìí ni ó ṣe àkópọ̀ ohun gbogbo tí a mọ ìran Yorùbá mọ́, gẹ́gẹ́ bí oge ṣíṣe, fífarabalẹ̀ ṣe ètò, iṣẹ́ láti ní owó, ìfẹ́ arákùnrin ẹni, bíbójútó àlàáfíà ẹnì kejì, fífi ara ẹni sí ipò àti ṣèrànlọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni ohun ọnà wa jẹ́ pàtàkì nínú àṣà wa, yálà orin àti ìlù wa ni, tàbí ìgbékalẹ̀ ọnà ilé kíkọ́, tàbí gbígbẹ́ ère ní oríṣiríṣi, ijó, eré ìdárayá ti ìbílẹ̀ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, a mọ Yorùbá fún ìlù gángan, bàtá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀kan nínú pàtàkì àṣà wa ni wípé láti inú ọkàn wá ni a ti ní ìṣẹ̀dá wípé kí a máa fi ìdùnnú àti ayọ̀ hàn fún ohun rere gbogbo. Èyí tí ìlù àti orin, ijó àti jíjẹ mímu máa ń wáyé láti fi ìdùnnú wa hàn fún àṣeyọrí kan tàbí òmíràn tàbí fún ohun kan tí Olódùmarè ṣe fún wa. Àwọn àríyá wọ̀nyí pẹ̀lú ara bí a ṣe ń sin Ọlọ́run, nítorí àríyá mú ìdùnnú dání, ó mú ọpẹ́ dání, ó mú ìyìn dání. Gbogbo ọpẹ́ àti ìyìn wọ̀nyí sì jẹ́ èyí tí ọmọ Yorùbá darí rẹ̀ sí ọ̀dọ̀ Olódùmarè, nítorí tí òun ni ẹlẹ́dàá ohun gbogbo àti olùfúnni ní ohun rere gbogbo. Èyí ni ó fi jẹ́ wípé ìgbé ayé ẹ̀mí tí ọmọ Yorùbá ń gbé kò di ìgbà tí a bá lọ síbì kan wípé nísìnyìí a fẹ́ ṣe ohun ti ẹ̀mí, ṣùgbọ́n àṣà wa ló bá ti ẹ̀mí dé nínú ìṣe àti nínú ìrònú wa pàápàá gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá.
Àwọn ènìyàn kan tí wọ́n pera wọn ní Ìgbìmọ̀ Ọmọ Yorùbá ti dáràn ìkọlù ìjọba lòdì sí orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adémọ́lá Adétáyọ̀ ni a gbọ́ wípé ó jẹ́ olórí fún àwọn ọ̀daràn wọ̀nyí. Lórí ẹ̀rọ ayélujára ti Facebook ni a ti gbọ́ nípa àwọn wọ̀nyí láti àtẹ̀jáde Ọlájídé Abíọ́dún Shuaib Facebook account, tí a lérò wípé òun náà fẹ́rẹ̀ẹ́ jẹ́ ọmọ ẹgbẹ́ ọ̀daràn yìí tàbí tí ó ní ìfẹ́ sí ohun tí wọ́n ń ṣe. Níwọ̀n ìgbà tí ó jẹ́ wípé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní agbára ìṣèjọba ti ara rẹ̀, tí a sì ní ìjọba tiwa lábẹ́ olórí adelé Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, ẹni tí ó sì ti sọ ní àkọ́kọ́ ọ̀rọ̀ rẹ̀ ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún yìí wípé láti ọjọ́ náà gbogbo ẹgbẹ́, àkójọ àwọn ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lábẹ́ Nàìjíríà ni ó ti di ohun tí a fagilé, tí ó sì jẹ́ wípé ọ̀tun ní orílẹ̀-èdè Yorùbá máa ṣe àlàkalẹ̀ fún ẹnikẹ́ni tí wọ́n bá fẹ́ ní irúfẹ́ ohun bẹ́ẹ̀ láti wá forúkọ sílẹ̀ lábẹ́ òfin orílẹ̀-èdè Yorùbá. Èyí tí ó túmọ̀ sí wípé àwọn ènìyàn kénìyàn tí wọ́n bá kó ara wọn jọ wípé abẹ́ Nàìjíríà ni àwọn ṣì wà lórí ilẹ̀ Yorùbá, irúfẹ́ àwọn bẹ́ẹ̀ ti dá ọ̀ràn ìkọlù ìjọba orílẹ̀-èdè Yorùbá. Èyí ni ó mú kí ọ̀rọ̀ àwọn tí wọ́n pera wọn ní Ìgbìmọ̀ Ọmọ Yorùbá yìí kí ó mú ìfurasí dání, nítorí wípé wọ́n ṣe ìkéde fún àwọn oníròyìn press conference ní ìlú Ìkẹjà, ìpínlẹ̀ Èkó, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Wọ́n sì sọ wípé àwọn fẹ́ gbé àṣà Yorùbá lárugẹ gẹ́gẹ́ bí apá kan ìlú Nàìjíríà. Hábà, apá kan ìlú Nàìjíríà kẹ̀. Èyí túmọ̀ sí wípé àwọn tí ó pera wọn ní Ìgbìmọ̀ Ọmọ Yorùbá yìí ń pe orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní Nàìjíríà. Ẹ̀ṣẹ̀ ọ̀daràn ńlá ní eléyìí. Ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí 2024 ni a gbọ́ ìròyìn yìí, èyí tí ó sì jẹ́ odindi ọjọ́ 67, ìyẹn ni wípé ó ti lé ní oṣù kan lẹ́yìn tí ìjọba orílẹ̀-èdè Yorùbá ti bẹ̀rẹ̀ ni àwọn wọ̀nyí sì ń pe Yorùbá ní Nàìjíríà. Irú ẹgbẹ́ báyìí jẹ́ ẹgbẹ́ ọ̀daràn ní ilẹ̀ Yorùbá. Eléyìí jẹ́ ìgbógun ti ìjọba àti ènìyàn, èyí ni ìgbógun ti ọmọ ìbílẹ̀ Yorùbá àti ìgbógun ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá ó fi gbogbo ara máa ṣọ́ irúfẹ́ àwọn wọ̀nyí. Kí ẹnikẹ́ni tí ó bá ní ọ̀rọ̀ ìdánimọ̀ tí a lè fi mọ àwọn ẹgbẹ́ yìí tàbí ẹnikẹ́ni tí ó jẹ́ lára àwọn ọ̀gá nínú ẹgbẹ́ náà, kí ó jọ̀wọ́ fi irúfẹ́ ọ̀rọ̀ ìdánimọ̀ ọ̀hún fún àwọn tí gbogbo wa mọ̀ tí wọ́n jẹ́ olóòótọ́ aládùúrótì fún orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Àwọn tí wọ́n pera wọn ní Ìgbìmọ̀ Ọmọ Yorùbá yìí ni wọ́n ti ṣe àkọlù sí orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ọba ìlú Gẹ̀ẹ́sì King Charles ní ọmọ ìbílẹ̀ Yorùbá ti ṣe kìlọ̀kìlọ̀ fún o. Eléyìí wá látàrí bí a ṣe gbọ́ wípé nígbà tí Sultan ìlú Sokoto kọ́kọ́ lọ bá King Charles wípé kí ó jọ̀wọ́ ran òun lọ́wọ́ láti gbógun ti orílẹ̀-èdè Yorùbá ni King Charles ti kọ́kọ́ sọ fún un wípé ṣé ó mọ̀ wípé Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè? Bẹ́ẹ̀ ṣé ó tún mọ̀ wípé Yorùbá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Nítorí èyí, kò sí ohunkóhun tí òun Charles lè ṣe sí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ sọ wípé ńṣe ni Sultan àti àwọn Fúlàní ẹgbẹ́ rẹ̀ túbọ̀ ń sọ wípé kí Charles ó bá àwọn wá ohun ṣe sí ọ̀rọ̀ náà kí Yorùbá lè padà sínú Nàìjíríà. Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ sọ wípé nígbà náà ni ọba Charles wá sọ wípé òun á bá ààrẹ France sọ̀rọ̀, èyí ni Macron. Ìdí èyí ni ọmọ ìbílẹ̀ Yorùbá fi wá sọ fún Charles wípé ó ti ṣe eléyìí tó dára nígbà tí ó ti kọ́kọ́ sọ fún Sultan pé kò sí ohun tí òun lè ṣe sí ọ̀rọ̀ náà, àti wípé ẹ̀tẹ́ ló ń wá pẹ̀lú pé òun máa bá Macron sọ̀rọ̀ bóyá ó ní nǹkan tí wọ́n lè ṣe. Ọmọ ìbílẹ̀ Yorùbá sọ fún Charles wípé kí ó rántí wípé Yorùbá kò fi ìgbà kankan jọ̀wọ́ agbára ìṣèjọba ara ẹni fún ẹnì kankan o, àti wípé tí Charles kò bá dẹ́kun láti máa ṣe lòdì sí orílẹ̀-èdè Yorùbá, àti òun àti ìlú rẹ̀ Britain ni wọ́n máa fi aburú ṣe èrè jẹ. Àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti sọ fún àwọn ọmọ ìbílẹ̀ Haúsá wípé etí yín mélòó, ẹ jẹ́ tètè gba ara yín kúrò lábẹ́ ìgàbálẹ̀ ní tí Fúlàní ń gàbálẹ̀ yín.
Ṣe eléyìí kì í kúkú ṣe ọ̀rọ̀ tí ọmọ ìbílẹ̀ Yorùbá máa fẹ́ dá sí tẹ́lẹ̀, ṣùgbọ́n ohun tí ó ṣe okùnfà rẹ̀ ni bí Sultan ìlú Sokoto, ẹni tí ó jẹ́ Fúlàní, tí ń gbèrò ìkọlù ogun lòdì sí ìran Yorùbá àti sí orílẹ̀-èdè Yorùbá, èyí tí ó mú kí àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá fohùn ránṣẹ́ sí Sultan yìí wípé tí kò bá dẹ̀yìn lẹ́yìn ọmọ Yorùbá àti orílẹ̀-èdè Yorùbá, ńṣe ni àwọn máa sọ̀rọ̀ síta láti ru àwọn ọmọ Haúsá sókè láti dojúkọ Fúlàní tí ó ti ń gàba lé Haúsá láti ọjọ́ pípẹ́ wá. Èyí ni ọmọ ìbílẹ̀ Yorùbá fi sọ fún àwọn ọmọ Haúsá wípé ẹ yí ara yín lọ́pọlọ, kí ẹ yé túra yín fún Fúlàní láti máa tẹ̀síwájú nínú gígàba lórí yín. Ṣé lẹ́ẹ̀kan ni a gbọ́ bí àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ṣe ṣe kìlọ̀kìlọ̀ fún ọba Charles ti Britain lórí wípé ó sọ fún Sultan Sokoto wípé òun máa bá Macron ti France sọ̀rọ̀ lórí nǹkan tí Sultan bá òun sọ, èyí tí ó jẹ́ nǹkan tó lòdì sí orílẹ̀-èdè Yorùbá. Ìdí ni èyí tí ọmọ ìbílẹ̀ Yorùbá bákan náà ṣe tún fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Macron fúnra rẹ̀ wípé ó di ẹ̀kẹta tí àwọn ọmọ kìlọ̀ fún o kí ó má ṣe bá wọn lọ́wọ́ sí ọ̀rọ̀ tí Sultan rán sí ọba Charles. Sultan Sokoto náà ti gba ìkìlọ̀ tirẹ̀ wípé ìgbéraga àti àìmọ̀kan ló ń dà á láàmú. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni ó yẹ kí làákàyè lè rán létí wípé ilẹ̀ Haúsá tó wà yẹn kì í ṣe ilẹ̀ Fúlàní, á ń bọ̀sibọ́sí wípé kí ó máa lépa ilẹ̀ Yorùbá. Wọ́n ní kí ó rántí wípé Ganduje, Fúlàní ní bíi tirẹ̀, ti sọ fún wọn wípé tí ó bá jẹ́ ti ogun ni, òun ò lọ́wọ́ nínú gbígbógun ti ìran Yorùbá o. Ṣé ohun tí ó fa ìkìlọ̀ tí ọmọ Yorùbá ti ń kìlọ̀ fún Sultan yìí ni wípé ó ń gbèrò wípé kàkà kí Yorùbá kúrò lára Nàìjíríà, ńṣe ni kí àwọn kúkú gbé ogun ojúkorojú ja ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá kò fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n rárá nígbà tí wọ́n sọ fún Sultan yìí wípé ìparun ara rẹ̀ ló ń wá o tí ó bá ń pète ogun sí ilẹ̀ Yorùbá. Wọ́n rán an létí wípé Fúlàní kì í ṣe ọmọ ìbílẹ̀ ibi tí wọ́n tilẹ̀ ń pè ní Nàìjíríà. A ò rí jù báyìí lónìí. Kí a tó máa lọ, àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Ìgbìmọ̀ Ọmọ Yorùbá ti dáràn ìkọlù sí ìjọba, èyí ní treason, sí orílẹ̀-èdè Yorùbá nípa pípe ilẹ̀ orílẹ̀-èdè olómìnira tiwantiwa Yorùbá ní apá kan Nàìjíríà nígbà tí wọ́n ṣe ìkéde kan fún àwọn akọ̀ròyìn, press conference. Ọba ìlú Gẹ̀ẹ́sì King Charles ní ọmọ ìbílẹ̀ Yorùbá ti kìlọ̀ fún kí ó jáwọ́ kúrò lọ́rọ̀ orílẹ̀-èdè Yorùbá, bí kò ṣe bẹ́ẹ̀, àkóbá ńláǹlà ni ó máa já sí fún òun àti orílẹ̀-èdè Britain. Ẹ kú kalẹ̀.